Rẹ̀ láti sin ẹ̀yin náà pẹ̀lú.
So, Pastor, would you please read Revelation chapter 2, verses 1 through 5 for us?
Ìwé Ìfihàn orí 2 ẹsẹ̀ 1 títí dé 5.
And would you please stand for the public reading of God's Word?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde ní fún kíka ọ̀rọ̀ Ọlọ́run ní gbangba.
We do stand for the reading of God's Word
A máa ń dìde dúró fún kíka ọ̀rọ̀ Ọlọ́run ní gbangba.
because God's Word is pure. Amen.
Pé ọ̀rọ̀ Ọlọ́run ó mọ́.
God's Word is powerful. Amen.
Ọ̀rọ̀ Ọlọ́run ó lágbára.
And God's Word is the playbook for effectiveness.
Ọ̀rọ̀ Ọlọ́run sì ní ìwé tí yóò mú kí a ṣeyege.
If you're a young preacher, I just gave you a free sermon right there.
Ẹ̀yin tó bá jẹ́ ẹ̀yin ọ̀dọ́ oníwàásù, ìwàásù ọ̀fẹ́ kan lẹ sáré gbà.
I said God's Word is powerful.
Mo sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ní agbára.
God's Word is the only playbook.
Mo sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ní ìwé tí a lè fi ṣàṣeyege.
God's Word will lead you in the right path.
Mo sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ni yóò tọ́ wa sí ọ̀nà tí ó tọ́.
So I just gave you another outline, young preachers.
Mo tún ti fún ọ náà míì.
Revelations chapter 2.
Ìwé Ìfihàn orí 2.
I read verse 1 to 5.
Ẹsẹ̀ 1 tí dé 5.
Unto the angel of the church of Ephesus,
Sí áńgẹ́lì ìjọ ní Éfésù kọ̀wé.
These things saith he that holdeth the seven stars in his right hand,
Nǹkan wọ̀nyí ni ẹni tí ó mú ìràwọ̀ méje náà lé ọwọ́ ọ̀tún rẹ̀,
who walketh in the midst of the
ẹni tí ń rìn lé àárín ọ̀pá wúrà fìtílà méje.
I know thy works
Náà wípé èmi mọ iṣẹ́ rẹ àti làálàá rẹ àti ìfaradà rẹ,
and thy labor and thy patience, and how thou canst not
àti bí ara rẹ kò ti gba àwọn ẹni búburú,
them which are apostles
àti bí ìwọ sì ti dán àwọn tí ń pe ara wọn ní àpòstélì
and are
tí wọn kì í sì ṣe bẹ́ẹ̀ wò,
and hast found them liars,
tí wọ́n sì ti rí i pé eléke ni wọ́n,
and hast borne
tí wọ́n sì ti faradà
and hast patience, and for my name's sake hast labored,
ìyà, àti nítorí orúkọ mi ni o sì ti fi àyà rán,
and hast not fainted.
tí àárẹ̀ kò sì mú ọ.
Nevertheless,
Ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ.
I have somewhat against thee,
Èyí ni mo rí wí sí ọ,
love.
pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣíwájú sílẹ̀.
Remember,
Nítorí náà rántí.
therefore, from whence thou art fallen,
Nítorí náà rántí ibi tí ìwọ gbé ti ṣubú,
and repent, and do the first works,
kí o sì ronúpìwàdà, kí o sì ṣe iṣẹ́ ìṣáájú.
or else I will come unto thee quickly,
Bí kò ṣe bẹ́ẹ̀, èmi yóò ti tọ̀ ọ́ wá,
and will remove thy candlestick
èmi yóò sì ṣí ọ̀pá fìtílà rẹ kúrò
out of his place, except thou repent.
ní ipò rẹ̀, bí kò ṣe bí ìwọ bá ronúpìwàdà.
May the Lord bless the reading of his word.
K'Olúwa kó bùkún kíka ọ̀rọ̀ rẹ̀.
Father God, we thank you for your word.
Ọlọ́run ńlá, ẹ ṣé fún ọ̀rọ̀ yín.
Thank you that your word changes lives.
Ẹ ṣé torí pé ọ̀rọ̀ yín yí ayé padà.
As we go into your word this morning, I pray that your spirit will speak into us.
Olúwa, bí a ṣe ń lọ sínú ọ̀rọ̀ rẹ nírọ̀lẹ́ yìí, ẹ jẹ́ kí ẹ̀mí yín kí ó bá ọkàn wa sọ̀rọ̀.
As we look into the pages of Scripture, let your word be a mirror.
Olúwa, bí a ṣe ń wo ìwé yìí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kí ó jẹ́ dígí, kí ó bá ọkàn wa wí, kí ó ru ọkàn wa sókè, kó bá wa wí, kí ó tọ́ wa, kó sì sọ wá jí,
Convict, encourage, Father, correct, instruct, revitalize, save souls tonight, Lord.
kó gbọ́ ọkàn là ní àṣálẹ́ yìí.
Use your word, oh God, to change lives.
Olúwa, lo ọ̀rọ̀ rẹ láti tún ayé àwọn ènìyàn ṣe.
We believe in your word.
A gba ọ̀rọ̀ yín gbọ́.
We believe it is true.
A gbàgbọ́ pé òtítọ́ ni.
And Father, in this moment, I submit myself under the authority of the Holy Spirit.
Olúwa jọ̀ọ́, ní àkókò yìí, mo rẹ ara mi sílẹ̀ lábẹ́ àṣẹ Ẹ̀mí Mímọ́.
Use me in Jesus' name.
Lò mí ní orúkọ Jésù.
Amen. You may be seated.
Àmín. Ẹ lè jókòó.
I want to begin by honoring Pastor Timothy.
Mo fẹ́ kí Pásọ Timothy.
I've known him for decades.
Wọ́n làwọn ti mọ̀ fún wọn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
He knew me as a young man.
Ní wọ́n mọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọ̀dọ́kùnrin.
He knew me as a teenager.
Wọ́n mọ̀ wọ́n bí ọ̀dọ́langba.
And one of the things I appreciate about him
Nǹkan tí àwọn sì mọ̀ ní rírì nípa wọn ni pé wọ́n jẹ́ ìránṣẹ́ tí ó jẹ́ olótìtọ́.
is that he's a faithful servant. And I want to thank God for him and his family.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé wọn àti ìdílé wọn.
I know we don't do this much in independent Baptist circles,
Mo mọ̀ pé a kì í ṣe léyìí láàrin àwa onítẹ̀bọmi olómìnira.
but would you please give a clap offering to the Lord for this man of God and his family?
Ẹ jẹ́ pàtẹ́wọ́ fún Jésù fún oníwàásù yìí.
I would like to correct you.
I would like to correct you.
Wọ́n fẹ́ bá mi wí.
I want to correct the audience and let you know that a pastor is more important than a president.
Mo fẹ́ ká mọ̀ pé oníwàásù ó ṣe pàtàkì ju ààrẹ lọ.
So when I tell you to give glory to God for a pastor,
Torí náà tí mo bá sọ pé ẹ fògo fọlọ́run fún oníwàásù,
you don't do a chicken hand clap.
ẹ dákun, ẹ má jẹ́ á pàtẹ́wọ́ bí àwọn alákọ̀wé.
So let me give you one more time.
Ẹ já fún wa ní àǹfààní kan sí.
Let us thank God for Pastor Timothy and his wife.
Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ fún Pastor Timothy.
Amen. Come on. Come on.
Amen.
Come on. You can do it.
Amen.
Come on.
Amen. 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 Yes. Amen.
Thank you. The Bible says, "Give honor unto whom honor is due."
Wọ́n ní ká bu ọlá, Bíbélì wípé ká bu ọlá fún ẹni tí ọlá bá yẹ.
Now, back to the Word of God.
Padà sínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí.
The book of Revelation is powerful.
Ìwé Ìfihàn ó ní agbára púpọ̀.
One could say that the Bible is a book about Jesus.
Ṣé wọ́n pé Bíbélì jẹ́ ìwé nípa Jésù?
In the Old Testament, he's prophesied.
Nínú Májẹ̀mú Láéláé, a sọtẹ́lẹ̀ nípa rẹ̀.
In the Gospels, he's explained.
Ṣé wọ́n pé a ṣàlàyé ìrìn rẹ̀ nínú àwọn ìwé ìhìnrere?
Matthew, Mark, Luke, and John explain Jesus.
Matthew, Mark, Luke àti Johannu. Gbogbo ẹ̀ pátá ló ṣàlàyé Jésù.
In the Old Testament, he's prophesied.
Ṣé wọ́n pé ní Májẹ̀mú Láéláé, a sọtẹ́lẹ̀ nípa rẹ̀ ni?
Isaiah said, "For unto us a son is given,
Ìwé Àìsáyà sọ pé a fi ọmọ kan fún wa.
and for unto us a son is born, and his name shall be called Wonderful,
A bí ọmọkùnrin kan fún wa. Ó ní orúkọ rẹ̀ yóò jẹ́ Ìyanu, Olùdámọ̀ràn,
the Mighty God, the Everlasting God, the Prince of Peace, and of his kingdom there shall be no end."
Ọmọ aládé àlàáfíà. Ó ní ìjọba rẹ̀ kò sì lè ní òpin.
And even in Psalm 23, when he talks about the suffering servant in Psalm 23,
Nínú ìwé Sáàmù orí 23, nígbà tó sọ̀rọ̀ nípa ẹni tí ó jìyà tó jẹ́ ìránṣẹ́ ni.
it is the foreshadowing of Christ in the New Testament.
Ǹjẹ́ mọ̀ pé ó ń sọ̀rọ̀ nípa Jésù tí yóò wà ní májẹ̀mú tuntun ni?
When Jesus was walking on the street, on the road to Emmaus,
Nígbà tí Jésù bẹ̀rẹ̀ sí rìn lórí ilẹ̀,
he said, "All the scriptures speak about me."
ó sọ pé gbogbo ìwé ìhìnrere ló ń sọ̀rọ̀ nípa mi.
So the Old Testament prophesies about Jesus.
Májẹ̀mú Láéláé ó sọ tẹ́lẹ̀ nípa Jésù.
The Bible is a book about Jesus.
Gbogbo Bíbélì ni ìwé nípa Jésù.
In the Old Testament, he's prophesied.
Nínú Májẹ̀mú Láéláé, a sọ tẹ́lẹ̀ nípa rẹ̀.
In the Gospels, for those of you who are new, we call them Matthew, Mark, Luke, and John.
Nínú ìwé ìhìnrere, fún ẹ̀yin àlejò, ìwé Matthew, Mark, Luke àti Johannu.
Technical name, Synoptic Gospels.
Ṣé mọ̀ pé a tún sọ pé wọ́n jẹ́ àwọn ìhìnrere tí wọ́n so ara pọ̀?
For those of you who want to know, that's what we call them.
Fún ẹ̀yin tí a fẹ́ mọ̀, ọ̀nà ní tá a pè wọ́n nù.
Each of them were written to a different audience,
Ǹjẹ́ mọ̀ pé a kọ sí oríṣiríṣi àwọn ènìyàn ni?
but all of them have a purpose and they have the same theme.
Ǹjẹ́ mọ̀ pé gbogbo wọn pátá ní wọ́n ní ètò kan àti pé wọ́n ní kókórí kan péré?
Can I go deep a little bit? Can I go deeper? And all of them established the credibility and the authenticity and the authority of Jesus Christ.
Ǹjẹ́ mọ̀ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà sì fi lélẹ̀ pé Jésù jẹ́ ojúlówó, ó sì jẹ́ ẹni tòótọ́?
Credibility, authenticity, and the authority of Jesus Christ.
Ó sọ̀rọ̀ nípa jíjẹ́ ojúlówó rẹ̀ àti fífi ìdí ẹ̀ múlẹ̀ pé àti àṣẹ Jésù Kristi.
So all of them display Christ as he's prophesied in the New Testament.
Mẹ́tẹ̀ẹ̀ta báyìí náà gbé àsíá Jésù sókè.
And then in the epistles, in the New Testament, we have the Gospels, and then we have the epistles.
Nígbà nínú àwọn èpẹ́sítẹ́lì, nínú Májẹ̀mú Tuntun sílẹ̀, ẹ pé a ní àwọn ìhìnrere, a tún wá ní àwọn èpẹ́sítẹ́lì.
And in the epistles, the God Christ is explained.
Nínú àwọn èpẹ́sítẹ́lì náà, àwọn ṣàlàyé ẹni tí Jésù jẹ́.
Paul, who was Saul, who was transformed, who said, "For I am not ashamed of the gospel of Christ.
Pọ́ọ̀lù, tó jẹ́ Sọ́ọ̀lù tẹ́lẹ̀, ẹni tí a túnṣe, tó sọ pé èmi kò tijú ìhìnrere.
For it is the power of God to change lives, to reach all kinds of people."
Ọlọ́run láti gba èèyàn là, láti lè gba ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi èèyàn là.
Paul, who was Saul, who experienced the gospel, Are you with me?
Pọ́ọ̀lù, tó jẹ́ Sọ́ọ̀lù tẹ́lẹ̀, tí ó wá rí ìhìnrere Kristi.
Say amen.
Ṣé wà pẹ̀lú mi? Ẹ ṣàmín.
So Paul, who is transformed by Jesus, is inspired by the Holy Spirit of God.
Pọ́ọ̀lù, jẹ́ tí a yí padà nípasẹ̀ Jésù, ó wá ó wá jẹ́ ẹni tí a mí sí láti ẹ̀mí mímọ́ wá.
He writes, What does it look like when you and I, as believers, live out the gospel?
Ó kọ ọ sílẹ̀. Kí n tó jọ nígbà tí èmi rẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ tí a bá ń gbé ìgbé ayé ìhìnrere.
So in the book of First Corinthians, Second Corinthians, Ephesians,
Ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kejì, ìwé Éfésù, Timothy kìíní, Timothy kejì, Thessalonica kìíní kejì, Philippi.
First Timothy, Second Timothy, First Thessalonians, Second Thessalonians, Philippians. Paul is telling us this is what it looks like when you, the people of God, sorry, sorry.
Gbogbo àwọn ìwé yìí. Ohun tó jọ rèé nígbà tí ẹ̀yin Ọlọ́run. Preach on. Preach on.
This is okay. You got it?
Preach.
Okay.
Preach.
All right.
This is what it looks like when the people of God allow the gospel transform their lives.
Ìtọ́jú ní ní Ọlọ́run tí wọ́n jẹ́ kí ìhìnrere kó yí ayé wọn padà.
So Paul is explaining what was displayed in the life of Jesus in the gospel.
Pọ́ọ̀lù ó ṣàlàyé ohun tí a gbé sáré bí àsìká nínú ìgbé ayé Jésù nínú ìhìnrere.
So the gospel, the book, the Bible is a book about Jesus.
Bíbélì ó jẹ́ ìwé Jésù.
In the Old Testament, prophesied.
Májẹ̀mú Láéláé àsọtẹ́lẹ̀ ni.
In the gospel, is displayed.
Ìhìnrere A gbé síta ní gbangba.
So we could see Christ.
A lè rí Kristi.
John says, "In the beginning was the Word, and the Word was with God, and the Word was God. And he among us. And we beheld his full of grace and truth."
Ògo rẹ̀. Ọ̀fẹ́ àti
So we see, he said, we beheld his glory.
A rí ògo rẹ̀.
And for God so loved the world that he gave his only begotten Son, that whosoever believes in him will not perish, everlasting He is displaying Christ.
Ẹnikẹ́ni tó bá kó má bàa ṣègbé, kí ìyè àìnípẹ̀kun. Ó fi Jésù hàn wá.
Luke writes, "For the Son of Man has come to save and to save that which lost."
Ìwé Lúùkù kọ ọmọ ènìyàn wá láti wá àti láti gba ẹni tó sùn là.
They are displaying the prophesied Christ in the New Testament.
Wọ́n fi Jésù hàn. Májẹ̀mú Láéláé ó sọ àsọtẹ́lẹ̀.
Are you with me? Say, "Preach, brother." So, after he's explained, after he's displayed, in the book of Revelation, he's the expected one.
Ẹ gbọ́ mi. Nígbà tá a ti ṣàlàyé rẹ̀, tá a ti wá rí i nínú ìwé Ìfihàn, Àwọn jẹ́ ẹni tá à ń retí.
And John is on the island of Patmos.
Jòhánù ó wà ní ìlú Patmos.
He saw Christ displayed.
Ó rí Kristi tí a ti ṣàlàyé.
He saw Christ died and resurrected from the grave.
Ó rí ó rí ẹni tó jí dìde nì.
And John was changed.
Jòhánù wá yí padà.
He would not shut up.
Kò wá dálé.
And so he was cast on the island of Patmos.
A wá lọ sí erékùṣù Patmos.
And as he's writing about the revelation, he gives us insight into God's heart,
Bí wọ́n ti wá gbé lọ sí erékùṣù yìí, ó wá fún ọ ní ìṣàlàyé. Ní ó ṣàlàyé ọkàn Ọlọ́run.
Jesus' heart for the church.
Jésù ọkàn Kristi fún ìjọ.
Listen to me.
Ẹ gbọ́ mi.
The local church is the hope of the world.
Ìjọ ó ní ìrètí ayé.
God can use the church.
Ọlọ́run lè lo ìjọ.
God called the church.
Ọlọ́run sì
We are the called out from the world to be used to display the glory of God in the world.
Àwọn ni a pè jáde láti inú ayé. Lè fi ògo Ọlọ́run hàn.
So God calls us.
Ọlọ́run pè wá.
And He wants to use us.
Ó sì fẹ́ lò wá.
And what do we know about the church?
Kí la wá mọ̀ nípa ìjọ?
We are blood-bought saints.
Àwa ni ẹni tí a fi ẹ̀jẹ̀ rà padà.
We are a holy nation.
A jẹ́ orílẹ̀-èdè mímọ́.
We are God's precious people.
Àwa ni ènìyàn tó ṣọ̀wọ́n sí Ọlọ́run.
Treasures of grace.
A jẹ́ àwa jẹ́ orísun oore ọ̀fẹ́.
We are instruments of peace
A jẹ́ irinṣẹ́ àlàáfíà nínú ayé yìí.
in this world. And so in Revelation, that gives us the expected Christ, we see a very unique genre.
Nínú ìwé Ìfihàn, eléyìí sọ nípa Kristi tá à ń retí. Àwa rí àkọsílẹ̀ tó ṣe pàtàkì.
This is unique in Scripture.
Ó ṣe pàtàkì nínú ìwé mímọ́.
We see Jesus writing letters to seven churches.
A rí Jésù. Ó kọ ìwé sí ìjọ méje.
And because I don't have time tonight, we're going to focus on one church.
Torí pé wọn ò lákòókò láṣálẹ́ yìí, wọ́n mú ìkan péré.
This church is amazing.
Ìjọ yìí ó jẹ́ ìjọ tí ó dára.
In fact, what we're going to do tonight, quickly, the pastor gave me permission.
Èèyàn tá a ṣe, a ṣe ni pé Pásítọ̀ ti fún mi láàyè.
We're going to look at the qualities. First of all, he begins with a commendation.
Ó wá kí wọn.
He begins with a commendation.
Ó kí wọn kú iṣẹ́.
And so after he gives them a commendation, then he gives them a correction.
Ìgbà tó kí wọn kú iṣẹ́ tán, ó wá bá wọn wí.
Then he gives them a commendation, a recommendation.
Ó tún wá kọ́ wọn ní ní tí wọ́n ṣe.
So that's what we're going to see in the text today.
Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ wò nìyẹn.
So for those of you who are taking notes,
Ẹ jẹ́ kí fẹ́yìn tẹ́ ń kọ̀wé lẹ̀.
first of all, he begins with a commendation.
Ó kọ́kọ́ kí wọn kú iṣẹ́.
Then he stops.
Ó wá dúró.
Then Christ gives them a correction.
Ó wá bá wọn ṣe àìbáwí, ó ṣàtúnṣe fún wọn.
And for those of you who like rhymes,
Fẹ́yìn tẹ́ tó fẹ́ràn pé ká máa kọ́ sí ẹsẹ̀ tó là mọ́ra wọn,
he closes with some very strong instruction.
Ó wá fún wọn ní àwọn àṣẹ tí ó lágbára.
So, commendation, correction, and instruction.
Ó kí wọn kú iṣẹ́. Ó bá wọn wí. Ó wá tún tọ́ wọn sọ́nà.
And good Bible teachers will always go to the text.
Ẹ fún ẹni tó ń kọ́ Bíbélì, á wá wo ẹsẹ̀ yìí.
Good Bible teachers
Ẹni tó bá fẹ́ràn Bíbélì, olùkọ́ni tó dára yóò padà sínú ẹsẹ̀ yẹn.
would go to the text and draw the outline from the text.
Yóò wá mú jáde láti inú ìwé yẹn.
So let's look The commendation that Christ gives to the church.
Ẹ jẹ́ ká kọ́kọ́ wo bó ṣe kí wọn kú iṣẹ́.
Verse 2.
Ẹsẹ̀ kejì.
He says, "I know thy works, thy labor, and thy patience."
Èmi mọ iṣẹ́ rẹ, àti làálàá rẹ, àti ìfaradà rẹ.
What is the commendation he gives them?
Kí ló kí wọn níyìn?
The first commendation he gives them is that they are diligent.
Nǹkan kìíní tó sọ ni pé ó jẹ́ ẹni tí ó jáfáfá.
He says, "I know thy works and thy labor."
Ó ní òun mọ iṣẹ́ yín àti làálàá yín.
This was not a lazy church.
Ó jẹ́ ìjọ tí kì í ṣọ̀lẹ.
Sunday night, they had Bible study.
Ní ìrọ̀lẹ́ ọjọ́ ìsinmi, wọ́n ń ṣe ẹ̀kọ́ Bíbélì.
Monday, they had soul winning clinic.
Ní ọjọ́ Ajé, wọ́n máa ń lọ ìjèrè ọkàn.
Tuesday, they had choir practice.
Wọ́n máa ń ṣe ìpàdé akọrin ní ọjọ́ Ìṣẹ́gun.
Wednesday, they had prayer meeting.
Ní ọjọ́rú, wọ́n ń ṣe ìpàdé àdúrà.
Thursday, they were training people for, they trained their Sunday school teachers.
Ní ọjọ́bọ̀, wọ́n máa ń kọ́ gbogbo àwọn ilé ẹ̀kọ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
Friday, they were working with the teenagers.
Ní ọjọ́ Ẹtì, wọ́n ń bá àwọn ọ̀dọ́ wọn ṣiṣẹ́.
Or they had Awana.
Àbí wọ́n ń ṣe Àwánà.
This was a diligent church.
Ó jẹ́ ìjọ tó jẹ́ pé wọ́n ní aápọn.
They were planting churches.
Wọ́n jáfáfá gan, wọ́n ń bẹ̀rẹ̀ mìíràn.
They were laboring.
Wọ́n ń ṣiṣẹ́ gidi gan.
Jesus said, "I know thy works and thy labor."
Jésù ní mo mọ iṣẹ́ rẹ àti làálàá rẹ.
The first commendation,
Ìkíni kìíní ni pé
for those of you who are taking notes, is that they were diligent.
Òun náà ni pé wọ́n jáfáfá.
Look at the next word.
Ẹ wo ọ̀rọ̀ tó tẹ̀lé.
Notice, Bible teachers, that I'm taking my outline right from the text.
Ẹ̀yin tí ẹ fẹ́ràn Bíbélì, mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí pé mò ń mú jáde láti inú ìwé yẹn ni.
And thy patience.
Àti ìfaradà rẹ.
The next word there is, for those of you who love alliteration, is that they were desirable.
Wọ́n jẹ́ ẹni tí ìwà wọn wuni.
Everybody wants to be around people who are patient.
Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo èèyàn ní wọ́n fẹ́ jókòó tẹni tó bá ní sùúrù?
So this church were people who were patient.
Ìjọ yìí jẹ́ ìjọ tó ní ìfaradà.
They didn't get offended easily.
Wọn ì bínú ní ọ̀nà tí ò dáa.
One of the weaknesses of a lot of churches
Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú àwọn nǹkan tí ò dáa nípa ọ̀pọ̀lọpọ̀ ìjọ
is that Christians get offended easily.
òun ni pé àwa onígbàgbọ́ a máa ń tètè bínú.
Oh, they didn't recognize me.
Ó lè ní wọn ò kí n kú iṣẹ́.
Oh, they didn't thank me for singing in the choir.
Ó lè sọ pé wọn ò kí n pọ̀ nkọrin nínú
Oh, they didn't send me a note.
Ó lè ní wọn ò kọ̀wé sí wọn.
Oh, they didn't recognize me for going to soul winning.
Ó lè sọ pé wọ́n sọ pé wọn ò kí n pé wọn ò
You should go to soul winning whether they recognize you or not.
Ó yẹ kó lọ́ọ̀ jẹ́rẹ́ kan bí wọ́n kí ọ kú iṣẹ́.
Because you're not there to serve your pastor, you're there to serve Christ.
Torí pé o ò sí ńbẹ̀ láti sin oníwàásù rẹ, Kristi ló wá sìn.
You should not expect your pastor to recognize you and have you stand up
Kò yẹ kó máa retí pé oníwàásù rẹ ó máa kí ọ kú iṣẹ́.
just for cleaning the church.
Torí pé ó bá wọn nu ìjọ.
You should clean the church whether your pastor tells you or not.
Bóyá pásítọ̀ sọ pé bá wa gbá ilé ìsìn yẹn àbí kò wí bẹ́ẹ̀, ṣe eléyìí.
You should do all things for the glory of God, not for the glory of man.
Ṣe ohun gbogbo fún ògo Ọlọ́run. Náà kì í ṣe fún ògo ènìyàn.
So he says they were patient.
Bíbélì sọ pé wọ́n ní ìfaradà.
They did not get angry easily.
Wọn kì í bínú lọ́nà tí ò dáa.
They did not go and say, "Oh, I am done with Temple Baptist Church.
Mi ò lọ tẹ́ḿpù mọ́.
And I'm going to Berean Baptist Church."
Mo ń lọ Berean.
Then they leave Berean Baptist Church. Then they go to Providence Baptist Church.
Yóò kó ní Berean Baptist Providence.
And if they get to Zion Baptist Church, we say, "Go back to your pastor."
Ọwọ́ tí wọ́n dé lára á ní padà sọ́dọ̀ oníwàásù rẹ. Padà sọ́dọ̀ oníwàásù rẹ.
Because you need to serve Christ not when it's comfortable, but when, because
Àwọn láti sin Kristi bóyá ó rọrùn tàbí
Because Christ calls you to serve him.
kò rọrùn, torí pé Kristi pè wá láti sìn ní.
Pastor James, give me a scripture.
Pastor James, ẹ fún mi lẹ́sẹ̀ Bíbélì.
Jesus said, "If any man will follow me, let him deny himself, take up his cross, and follow me."
Jésù sọ pé ẹni tí ó bá tẹ̀lé òun, ẹ ó ní kó sẹ́ ara rẹ̀, kó mú àgbélébù rẹ̀, kó sì tẹ̀lé òun.
To take up your cross, you have to be patient.
Láti gbé àgbélébù, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìfaradà.
Christians, be patient with your pastor.
Ẹ nílò láti ní ìfaradà pẹ̀lú oníwàásù yín.
Be patient with one another.
Ẹ jẹ́ ká ní ìfaradà pẹ̀lú ara wa.
And they were desirable there.
Wọ́n sì jẹ́ àwọn ẹni tí ènìyàn fẹ́ràn.
So I'm sticking with my outline because he said they were, I said he started with a commendation.
A sọ pé ó kí wọn kú iṣẹ́.
So the first commendation was they were what? Diligent. The second commendation was they were what?
Wọ́n jẹ́ jáfáfá. Wọ́n jẹ́ ẹni téèyàn nífẹ̀ẹ́ sí.
And look at This is powerful.
Eléyìí tún wá lágbára.
This will bless you.
Eléyìí yóò bùkún ọkàn rẹ.
I'm getting excited about this one.
Inú eléyìí ń Eléyìí dáa púpọ̀.
Oh, this is good. He said, "And how thou cannot bear them which are evil,
Àti bí ẹ̀yin kò ti gba àwọn ẹni búburú.
and thou hast tried them which they are say they are apostles,
Àti bí ìwọ ti dán àwọn ẹni tí ń pe ara wọn ní àpọ́sítélì tí wọn kì í ṣe bẹ́ẹ̀ wò.
and have found them
Tí wọ́n rí pé eléke ni wọ́n.
What he's saying about these people is they were discerning.
Kí ló ń sọ nípa àwọn ènìyàn wọ̀nyí? Wọ́n jẹ́ ẹni tí ó mọ ìyàtọ̀.
They They didn't just hear any preaching.
Wọn kì í kàn gbọ́ àwọn ìwàásù tí ò nítumọ̀.
If they heard a sermon, they would grab their Bible and they would say, "Is this true?"
Tá bá gbọ́ ìwàásù, wọ́n gbé Bíbélì wọn. Ṣé òótọ́ eléyìí?
They didn't just say, "God said it."
Ọlọ́run sọ bẹ́ẹ̀.
They will look in the scriptures when they hear a sermon.
Wọ́n wo Bíbélì. Tó bá gbọ́ ìwàásù,
In fact, they tested it and see if it was true.
Wọ́n yẹ̀ wò pé ṣé òótọ́ lélẹ́yìí sọ.
They are like the Bereans.
Wọ́n dàbí àwọn ará Berean.
They searched the scriptures.
Wọ́n ń wá Bíbélì rí.
And they said, some people said they were apostles.
Wọ́n kọ́kẹ́ àpòsílì làwọn.
And these people said, "Ah, you are not an apostle.
Wọ́n ní ẹ̀ ṣe àpòsílì.
You didn't see Jesus.
Ó rí Jésù.
So you are not an apostle.
Ẹ̀ ṣe àpòsílì.
How dare you call yourself an apostle?"
Kí ló ń pa kí ló ń pera rẹ?
Here was apostle. The word apostolos means a sent one.
Ọ̀rọ̀ tá a pè ní àpòsílì jẹ́
There were only 12 apostles who saw the Christ.
Èèyàn 12 péré ni tó rí Jésù.
So how dare you call yourself an apostle?
Kí ló ń pera rẹ lápòsílì?
No way, Jose. There's no word for that.
Eléyìí kò sáàyè fún eléyìí.
Okay. But so these people were discerning.
Àwọn èèyàn yìí wọ́n mọ ìyàtọ̀.
When they watched a TV preacher, they didn't just listen.
Tí wọ́n bá wo ẹnìkan tó wàásù lórí móhùnmáwòrán, Wọn kì í kàn tẹ́tí.
They opened their Bible.
Wọ́n ṣí Bíbélì wọn.
And as soon as they saw that the teacher was teaching something,
Tó bá sì rí pé ẹni tó ń sọ kò mú rárá, wọ́n yí fún bẹ́ẹ̀ ni.
they changed the channel. They were trained to test what they had seen.
Torí pé a ti kọ́ wọn láti dán ní tí wọ́n bá gbọ́ wò.
They were like bankers.
Wọ́n dàbí àwọn tó ń ṣiṣẹ́ nílé ìfowópamọ́.
When you go to the bank and you work in the bank and they train you to work in the bank, one way they train you, you would think that they would train you to recognize fake currency.
Tó bá lọ ilé ìfowópamọ́, tó bá lọ ilé ìfowópamọ́, tó bá kọ́ ọ pé òun ṣiṣẹ́ nílé ìfowópamọ́, nígbà tó bá kọ́ ọ, ó rò pé wọ́n kọ́ ọ. Wọ́n kọ́ ọ bó ṣe dá owó tí è ṣe
How do you recognize fake currency?
Ó dá owó tó jẹ́ ayédèrú owó mọ̀.
You would think that they would give you fake currency.
Ó rò pé wọ́n fi owó tí ó jẹ́ owó pàǹdà lé ọ lọ́wọ́.
So, but when they're training you in the bank, they don't give you fake currency.
Tó bá ti kọ́ ọ ní ilé ìfowópamọ́, wọn ò ní fún ọ léyìí tí ò dáa.
They give you a bunch of real currency
Ṣé rí ojúlówó owó ni wọ́n gbélé ọ lọ́wọ́.
so that as soon as you touch the fake one,
Tóbi pé tó o bá ti fọwọ́ kan èyí tí ò gbádùn, ó ti mọ̀ pé ọwọ́ bẹ̀ lára ilé.
you can feel it. It's fake. That's how Christians are.
Ìdí àwọn Kìrìsìtẹ́nì jẹ́ nìyí.
That's why we feed you good teaching The Word of God.
Torí ìdí èyí la fi ń kọ́ ní ẹ̀kọ́ tó kóró láti lọ́rọ̀ Ọlọ́run tó bá ti wá gbọ́ èyí tí ò gbádùn, ó ti mọ̀ pé eléyìí sọ̀rọ̀ lọ.
so that when you hear the word of God, you can discern what is right or wrong. The word discernment, the word discernment doesn't mean what's good or bad.
Láti mọ ìyàtọ̀. Ọ̀rọ̀ tó ń pè ní ìyàtọ̀, mímọ̀ ìyàtọ̀, Kì í ṣe fún èyí tó dáa àbí èyí tí kò dára.
It's the ability to make the wise choice.
Ó jẹ́ láti ní agbára láti lè gbé ìgbésẹ̀ tí ó mú ọgbọ́n wá.
Not everything that is good is wise.
Ǹjẹ́ ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ohun tó dáa ni ó mú ọgbọ́n wá?
Sometimes you have to think, is this wise?
Èèyàn gbọ́dọ̀ ronú jinlẹ̀. Ǹjẹ́ ìgbésẹ̀ yìí ó tọ́?
And that takes discernment.
Ó túmọ̀ ó ṣe pàtàkì ẹ̀ lè mọ ìyàtọ̀.
And so this church was discernment.
Torí náà ìjọ yìí wọ́n mọ ìyàtọ̀.
And look at verse 3.
Ẹ wo ẹsẹ̀ kẹta.
And has borne and has been patient, and for my name's sake has labored and has not fainted.
Tí ìwọ sì ti fara da ìyà àti nítorí orúkọ mi ó ti fi àyà rán tí àárẹ̀ kò sì mú ọ.
He said, They have labored, they have not fainted.
Wọ́n ti ṣiṣẹ́. Wọ́n ní wọn àárẹ̀ ò mú wọn.
What is that word I'm looking for?
Kí ni ọ̀rọ̀ tí mò ń wá ń bẹ̀?
They were dependable.
Wọ́n jẹ́ ẹni tó ṣe fara tán.
They were dependable.
Wọ́n jẹ́ ẹni tó ṣe fọkàn tán.
They were not on fire. They did not stop.
Kì í ṣe pé bóyá wọ́n dáṣẹ́ iṣẹ́ dúró.
They kept soul winning.
Wọ́n tẹ̀síwájú láti máa lọ jèrè ọkàn.
They kept talking about Jesus.
Wọ́n tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ nípa Jésù.
But pay attention.
Ṣùgbọ́n ẹ tẹ́tí.
If you've been sleeping, please wake up.
Tó o bá ti ń sùn, dákun jí o.
He gave him a commendation.
Ó wá fún wọn ní ó ti kí wọn kú iṣẹ́.
But right after the commendation, look at the correction there.
Lẹ́yìn tó kí wọn kú iṣẹ́ tán, ẹ wo ìbáwí.
He said, "Nevertheless," Ah, I thought they were five-star Christian.
Ó ní ṣùgbọ́n. Mo tiẹ̀ ti rò pé bóyá àwọn eléyìí wọ́n pé ni.
They were dependable.
Wọ́n jẹ́ ẹni tó ṣe sí Wọ́n tí wọ́n jẹ́ ẹni fẹ́ sí.
They were desirable. They were diligent.
Wọ́n mọ ìyàtọ̀.
They were discerning.
Wọ́n sì jẹ́ ẹni tí ó já Kí ló wá ṣe wọ́n?
What else could be wrong? What's wrong?
Kí ló ṣe wọ́n?
He says in verse 5 the problem.
Ó sọ bẹ́ẹ̀ ní ẹsẹ̀ kẹrin.
The correction. Look at the text, verse 4. Nevertheless, I have somewhat against thee.
Ó wá sọ pé ṣùgbọ́n èyí ni mo rí wí sí ọ pé ìwọ ti fi ìfẹ́ rẹ ìṣáájú sílẹ̀.
Thou hast left thy first love. Oh, that's a problem here.
Ah, Wàhálà kan bẹ ní Ìfà.
They are five-star Christians.
Àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ṣí ẹ̀kọ́ ni wọ́n.
But Jesus is writing them, Pastor Kaladi. He's saying to them, "You have left your first love."
Ó wá sọ fún wọn pé ẹ ti fi ìfẹ́ ìṣáájú yín sílẹ̀.
Pastor Desina, he is not saying they have lost their first love.
Pásítọ̀ Adésínà, Kò sọ pé wọ́n sọ ìfẹ́ àkọ́kọ́ wọn nù.
You cannot lose your first love.
Èèyàn kì í sọ ìfẹ́ àkọ́kọ́ rẹ̀ nù.
But you can leave your first love.
Ṣùgbọ́n èèyàn lè fi ìfẹ́ àkọ́kọ́ rẹ̀ sílẹ̀.
Oh, you can not lose your first love.
Ó lè sọ ìfẹ́ àkọ́kọ́ nù.
For by grace are ye
Nítorí oore ọ̀fẹ́ la fi gbà á.
Through faith and not of yourself.
Nípa ìgbàgbọ́. Èyí ni kì í ṣe yín.
It is a gift God.
Ẹ̀bùn Ọlọ́run ni. Ẹ̀bùn Ọlọ́run ni.
Should boast.
Kí ẹnikẹ́ni kí ó má bàa ṣògo.
You cannot lose your salvation.
O ò lè sọ ìgbàlà nù.
You cannot lose your first love.
O ò lè fi ìfẹ́ àkọ́kọ́ rẹ sílẹ̀.
But you can walk away from your first love.
O ò lè sọ ìfẹ́ àkọ́kọ́ rẹ nù. Ṣùgbọ́n èèyàn lè rìn kúrò lára ìfẹ́ àkọ́kọ́.
What does it look like to walk away from your first love?
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé o ti kúrò lára ìfẹ́ àkọ́kọ́ rẹ?
It's called service without passion.
Ó à ń pè ní iṣẹ́ ìsìn láì ní ìtara.
No excitement for the things of God.
Kò dùn mọ́ wa mọ́ pé à ń ṣiṣẹ́ Ọlọ́run.
You do it, you sing in the choir like you sing in the Nigerian national anthem.
Ò ń kọrin nínú akọrin. Bí ẹni ń kọ orin orílẹ̀-èdè wa yìí.
You sing songs like this.
Àwọn ọmọ kọrin báyìí.
Oh, you go to church and they say, "May the grace, may the grace of our Lord Jesus Christ and the love of God."
Wọ́n wá sọ pé ká kọ orin ọ̀fẹ́ orin ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ máa ti Ọlọ́run.
Oh, let's go soul winning.
Ó lọ jèrè ọkàn.
You start walking like this to soul winning.
Ó wá rìn báyìí.
You're not excited about soul winning anymore.
Kò dùn mọ́ ọ mọ́.
People get saved, you're not excited.
Àwọn ènìyàn dẹni ìgbàlà, kò dùn mọ́.
When you first got saved, you hear a sermon and you are running to the altar.
Ìgbà tó bá gba Jésù, tó bá gbọ́ wàásù,
You hear the word of God, it convicts you.
ó jẹ́ pé ó máa bá rẹ wí.
But you've gotten to a point you are too big to come to the altar.
Ó ti wá tóbi jù nísìnyí, ò lè wá kúnlẹ̀ níwájú pẹpẹ.
You don't even read the word of God to get excited.
Ó yẹ ka Bíbélì kínú rẹ lè dùn.
You open Daily Bread.
Ó kàn sí ìwé búrẹ́dì ojoojúmọ́.
You even forgot what you read this morning
Ó lè rántí tó kà láàárọ̀ yìí.
because you have left your first love.
Torí pé ó ti fi ìfẹ́ àkọ́kọ́ rẹ sílẹ̀.
When you first got saved, you always had tracts in your pocket.
Ìgbà tó kọ́kọ́ di ẹni ìgbàlà, ìwọ náà máa ń mú ìwé ìléwọ́ kí láti wàásù.
When you were excited, you can't wait to get excited about God.
Torí pé o máa fẹ́ sọ fáwọn èèyàn nípa Ọlọ́run yìí.
But now you come to church and then you sing, "Blessed Assurance,
Ṣùgbọ́n ní ìsìn tó bá wá lẹ́sìn, tó bá kọ ìdánilójú tó ní ìbùkún pé Jésù ní tèmi.
Jesus is mine. And then you go home and you start talking about a sermon.
Ó wá máa sọ̀rọ̀ nípa wàásù.
Oh, it was okay.
Ó ṣe dáadáa náà.
When you got saved, when you first were on fire, when you with your, oh, you could give to the Lord.
Ìgbà tó wà pé wọ́n wá Ó máa fi owó rẹ sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run.
You can't wait to give.
Èyí tí ẹ dúró gbé ọ̀rẹ́ inú rẹ ó ti dùn.
You're excited. But you've left your first love.
Ṣùgbọ́n o ti fìfẹ́ àkọ́kọ́ rẹ lẹ̀ àti fi sílẹ̀ ní ìsìn ó ti di iṣẹ́.
Do you know how you know your first love?
Ẹ mọ bá ṣe fìfẹ́ àkọ́kọ́ wa lẹ̀.
You've left your first love. You look for the applause of man.
Ǹjẹ́ ìmọ̀dí tá a fi máa ń fi ìfẹ́ àkọ́kọ́ wa sílẹ̀? Torí pé à ń wá káwọn èèyàn ṣá wa látẹ̀wọ́.
You look for the applause of man over the approval of heaven.
À ń wá káwọn èèyàn ṣá wa látẹ̀wọ́ dípò kí Ọlọ́run kó kí wa kú iṣẹ́.
That you know you've left your first love.
Ẹ mọ̀ ẹ ti fìfẹ́ àkọ́kọ́ yín sílẹ̀.
You've seen those couples before.
Ẹ ti rí àwọn tọkọtìyàwó yẹn rí.
They've been married 20 years.
Wọ́n ti ṣègbéyàwó fógún ọdún.
They don't sleep in the same bedroom.
Wọ́n ì wá sùn yàrá kan náà mọ́.
They don't talk to each other.
Wọ́n ì kíra wọn gan kú iṣẹ́.
They're still married.
Wọ́n sì ti gbéyàwó, wọ́n sì wà lé ilé kan náà.
They have kids,
Wọ́n sì láwọn ọmọ.
but they are roommates for all practical purposes.
Ṣùgbọ́n wọ́n kẹjọ ń gbélé kan náà ni lásán.
They have separate bank accounts.
Wọ́n ẹ wo ilé ìfowópamọ́ wọn.
They just sleep in the same They don't talk.
Ìfowópamọ́ sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n ì bára wọn sọ̀rọ̀.
Wife goes to work, husband goes to work.
Ìyàwó lọ bí iṣẹ́, ọkọ lọ bí iṣẹ́.
They come back, they eat, they're quiet, they don't talk.
Kálukú gba tiẹ̀ lọ. Wọ́n jẹun. Wọ́n dalẹ̀. Wọ́n ì bára wọn sọ̀rọ̀.
They don't talk about their fears.
Wọ́n sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀.
When they first got married, they would take walks together.
Nígbà tó kọ́kọ́ gbéyàwó, wọ́n jọ máa rìn papọ̀.
They would sing together. They would talk about each other.
Wọ́n jọ kọrin papọ̀. Wọ́n jọ tẹ̀léra káàkiri.
But now they've been married for 20 years.
20 ọdún wọ́n ti ṣègbéyàwó.
Oh, they've been married for 5 years.
Wọ́n ti ṣègbéyàwó ọdún 5.
They've lost. They've left their first love.
Ìfẹ́ àkọ́kọ́ ó ti lọ oko.
So what is the solution?
Kí wá ní ọ̀nà àbáyọ?
What is the instruction?
Kí ni àṣẹ náà?
Look at verse 5.
Ẹsẹ̀ 5.
It's quick. You miss it.
Má pàdánù rẹ̀.
Don't miss it.
Dákun má pàdánù rẹ̀.
If you're taking notes, he says, what is the instruction?
Tó bá ń kọ́lẹ̀. Okay. Kí ni àṣẹ náà?
Remember from where you have fallen.
Rántí ibi tí ìwọ ti gbé ṣubú.
Remember what it used to be like when you fell in love with Jesus.
Kọ́kọ́ ronú bí o ṣe di ẹni tó fẹ́ràn Jésù.
Remember when it was when you couldn't wait to share the gospel.
Rántí ìgbà yẹn tó jẹ́ pé o máa ń fẹ́ lọ jèrè ọkàn ni.
Remember when you sang the loudest in the choir.
O rántí ìgbà tó jẹ́ pé ohùn rẹ máa ń já tò láàrin akọrin ni.
Remember when you were the first person to get to soul winning.
O rántí ìgbà tó jẹ́ pé ìwọ ló kọ́kọ́ dé ìjèrè ọkàn.
And then repent.
Ronúpìwàdà.
Turn around.
Yípadà.
Change it.
Yípadà síbẹ̀.
And you say, look at what it says.
Ó wí pé,
Do the first works.
Ṣe iṣẹ́ àkọ́kọ́.
Do what you need to do.
Ṣe ohun tó yẹ kó o ṣe.
Or else, I will come quickly and remove that candlestick out of his place, except thou repent.
Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n wá wọ́n sì mú ọ̀pá fìtílà rẹ kúrò ní ipò rẹ̀, bí kò ṣe tí ìwọ bá ronúpìwàdà.
This is the instruction.
Àṣẹ yẹn ni o.
Repent or you lose your glory.
Ronúpìwàdà tàbí kó o pàdánù ògo rẹ.
Repent or I'll take your glory off.
Ronúpìwàdà tàbí kí n mú ògo rẹ kúrò.
Can I go forward?
Preach.
In about 5 minutes
Fún ìṣẹ́jú 5
or less, I'm going to give an altar call.
tàbí díẹ̀, wọ́n ṣe ìpè.
And I'm going to ask you,
Wọ́n bi ọ́,
do you love Jesus today
ṣé o fẹ́ràn Jésù lónìí
than you did when you first became born again?
Bí ju bí o ṣe fẹ́ Jésù nígbà tó kọ́kọ́ gba Jésù lọ?
Are you on fire for God today?
Ṣé o sì wà lẹ́nu iṣẹ́ fún Ọlọ́run lónìí síbẹ̀?
More than you were 20 years ago.
Bó o ṣe wà lẹ́nu iṣẹ́ fún Kristi lógún ọdún sẹ́yìn, ní ọdún 10 sẹ́yìn?
10 years ago. Or do you need to start
Àbí o nílò láti bẹ̀rẹ̀ sí wá kó o tètè máa bọ̀ báyìí
and start coming right now to the altar and start praying and say, God, I don't want to leave my first love.
kó o bẹ̀rẹ̀ sí gbàdúrà pé Olúwa, mi ò fẹ́ fi ìfẹ́ àkọ́kọ́ mi sílẹ̀.
Would you do me a big favor across this beautiful sanctuary?
Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí lóore.
Would you please rise to your feet, please? Rise to your feet, please.
Ẹ jọ̀ọ́, ẹ dìde lórí ẹsẹ̀ yín.
Stand up. Everybody stand up.
Gbogbo wa pátá.
Every head bowed, every eye closed.
Kí gbogbo orí kí wà ń tẹ̀bá, kí gbogbo ojú kí wà ní dídì.
I've given you a sermon tonight
Mo ti fún yín ní ìwàásù ní àṣálẹ́ yìí
on returning to your first love.
pé kó o padà sí ìfẹ́ àkọ́kọ́ rẹ.
Father, in the name of Jesus, as we usher your children, I know this sermon is for believers.
Bàbá, lórúkọ Jésù, bí a ṣe pe àwọn ènìyàn rẹ fún àwọn onígbàgbọ́ yìí,
It's about returning to our first love.
ká padà sínú ìfẹ́ àkọ́kọ́ wa.
So, Lord, join this invitation.
Olúwa jọ̀ọ́, darapọ̀ mọ́ ìpè yìí.
Speak to hearts.
Bá ọkàn wa sọ̀rọ̀.
Speak to minds.
Bá ẹ̀mí wa sọ̀rọ̀.
In Jesus' name.
Ní orúkọ Jésù.
I heard a story the other day.
Mo gbọ́ ìtàn kan níjọ́sí.
I heard a story the other day.
Mo gbọ́ ìtàn kan níjọ́sí.
A lady, after 35 years of marriage,
Lẹ́yìn ọdún 35 tó ti gbéyàwó, ọkọ rẹ̀ kú.
her husband died. She never cried.
Kò sunkún.
They asked her why.
Wọ́n ní kí ló dé?
She said, "I stopped loving him 20 years ago."
Ó ní ìfẹ́ tó ní sí i ó ti dáwọ́ dúró látogún ọdún sẹ́yìn.
She said, "We were married,
Ó ní lóòótọ́ àwọn wà nínú ìdílé,
but we were never together."
ṣùgbọ́n àwọn ò sí papọ̀.
Listen, believer, today.
Ẹ gbọ́ mi.
You may be saved,
O lè ní ìgbàlà,
but if you are not on fire for God,
ṣùgbọ́n tó bá yẹ pé o ò ní ìtara fún Olúwa mọ́, Ọlọ́run ń pè ọ́ padà wá padà wá padà wá.
God is calling you to return and come to Him to restore you to His first love.
Ó fẹ́ dá ọ padà sínú ìfẹ́ àkọ́kọ́ rẹ.
Amen. Come on. Now, if God has spoken to you,